Ẹ káàárọ̀ gbogbo ọmọ Yorùbá nílé lóko níbikíbi tẹ́ bá wà. Mo ní kí n tún kàn sí pẹ̀lú gbogbo nǹkan tó ń lọ yìí ni. Ó dàbí ẹni pé ìrẹ̀wẹ̀sì ti fẹ́ máa mú wa. Ẹ má jẹ́ kí ìrẹ̀wẹ̀sì mú wa. Ẹ jẹ́ kí gbogbo wa gbé àgbélébùú wa. Àkọlé tí tòní ni pé Yorùbá Nation, ààbò tàbí petition, èwo ló yẹ ká kọ́kọ́ ṣe? Ààbò tàbí petition, èwo ló yẹ ká kọ́kọ́ ṣe? Wẹ́, ó dàbí pé ìrẹ̀wẹ̀sì ti fẹ́ mú wa. Ẹ má jẹ́ kí ìrẹ̀wẹ̀sì mú wa. Ẹ jẹ́ ká mọ̀ bí tá à ń lọ. Mo rò pé wọ́n ti ń sọ fún olóyè wa kó jáwọ́ nínú kínní yìí. Tí a bá dẹ̀ kùnà báyìí, kò sí nǹkan kan tí a lè ní, kò síbi kankan tá a lè lọ. Gbogbo nǹkan tá a ní láyé lè sọnù o, ṣùgbọ́n ọlọ́rọ̀ là jẹ́. Tí oníkálukú bá jẹ́ṣẹ́ tí Ọlọ́run ọba rán wa. Kí olóyè tó jáde, arábìnrin tó ń pariwo petition yóò kò sí ńbẹ̀ o. So ààbò ló yẹ ká kọ́kọ́ lé ká tó lọ sí petition wọ̀nyí, because wọ́n fẹ́ wo bá a ṣe pọ̀ sí ni. Tẹ́ bá gbé petition yìí lọ, ta lẹ máa lọ gbé bá lọ́hùn? Fúlàní àbí ta ní gbákejì General Secretary of UN? Fúlàní ni. Fúlàní nílé, Fúlàní níta, Fúlàní ní port, Fúlàní ní embassy wa, Fúlàní ní everywhere. Kí lẹ̀ ń sọ yìí? Mo ní wọ́n ti sọ pé wọ́n fẹ́ gbé arábìnrin yìí kó jẹ́ gbákejì Alànà. Wọ́n fẹ́ lé bàbá Professor Wálé Adéníran kúrò ńbẹ̀. Tẹ́ bá wo píṣọ̀ tí arábìnrin gbé jáde, ẹ̀ka kan ló dọ̀ sókè ìbí eléyìí tó fi yé yín pé one nation, one Nigeria ló ń bá dúró. Ẹ lọ wò ó. Ẹ bá jẹ́ ká ṣe kínní Awíkókó náà kọ́kọ́ rán wọn kùnà kán tó wá gbé gbogbo àwọn tó wà níbẹ̀, gbogbo wọn ló ti gbà bọ̀dì fún wa. Ẹ jẹ́ ká gbàgbé lébo wa. Àti wọ́n second chance o. Arábìnrin lèmi kọ́kọ́ gbọ́ ọ̀sán bí táwọn èèyàn takó gba gbogbo àwọn tó takó gba báyìí, gbogbo ọ̀nà tó ti settle pẹ̀lú kínní yìí. Bàbá Akíntóyè, ẹ ká mọ ibi tá à ń lọ o. Arábìnrin ò lè ràn wá lọ́wọ́ rárá tọ́. Olóyè, Ọlọ́run rán níṣẹ́ yìí ni. Ọlọ́run ó rán níṣẹ́ yìí ni. Ẹ wo nǹkan tí Chief Abíọ́lá ṣe, nǹkan tí ò ṣe débẹ̀ nìyẹn. Ìyàwó ẹ̀ tó ti dìde báyìí. Iṣẹ́ tọkọ jẹ́ kù, òun nìyàwó tó wá bẹ̀rẹ̀ báyìí. Òun nìyàwó abẹ́ kẹ̀kẹ́ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn wa, mo bẹ̀ yín lórúkọ Olúwa Ọlọ́run Olódùmarè ẹlẹ́dàá yín. Ẹ jẹ́ ká tẹ̀lé olóyè. Ẹ má sọ nǹkan tó máa dá rẹ̀wẹ̀sì bá bàbá ké gba góòlù, wọn ti mú ẹ̀yìn náà mọ́lẹ̀. Gbogbo nǹkan tẹ́ sọ ní Ghana pátápátá ni mo gbọ́. Wọ́n gbé kẹ́ wá gbá award ni wọ́n ní kẹ́ lọ sọ̀rọ̀ Sunday Igboho ń bẹ̀. Èwo ni tí àti Kaolack, èwo ni tí láti máa sọ̀rọ̀ Sunday Igboho? Ẹ fi wálẹ̀, tẹ́ bá sọ pé òṣèré bẹ́ẹ̀ máa lọ ọdún bá máa ṣe á ṣe pé ọ̀rọ̀ ìyànjú tẹ́ gbà tẹ́ ìyànjú wo lẹ gbà á? Kọ́lọ̀ olóòtú, ìyànjú wo ló gbà á? Amsad, ta ló rán ẹ níṣẹ́? Nǹkan tí mo mọ̀ ni pé kò sí gbogbo tó lè bọ̀ kínní àfi tí ìyà àti gbogbo tó ń jẹ wáyé. Gbogbo pé wọ́n pààyàn fún ríṣù, àwọn pààyàn fún ilé, wọ́n pààyàn fún tọ̀hún. Tá a bá gbàjọba wa, tá a bá gba níṣẹ́ wa, gbogbo ò lè ṣẹlẹ̀. Ẹ fẹ́ kọ̀. Èmi máa sọ nǹkan tí mò ń sọ, mo ní máa wọ vest ẹ̀.
Ọlọ́run bọ́ mọ́ fi bẹ̀yìn o. Ẹ jẹ́ ká gbàgbé lébu wa. Ẹ jẹ́ kó ní kálukú jẹ́jẹ́ tọ́lọ́run rán. Ẹ jẹ́ kó ní kálukú jẹ́jẹ́ tọ́lọ́run rán. Àwọn people yìí pé Fúlàní ò gbèjà, kò gbà, kò bá Yorùbá jagun. Eléyìí wọ́n ti perfect kí ni wọ́n o. Nítorí ìgbà tí Bọ́lá Tinubu tó ń gbé Buhari bọ̀, mo pọ̀ náà tó takò ń gbà yẹn, tí gbogbo àwọn èèyàn bú mi wá bú mi lórí platform wa. Ìgbà tó dẹ̀ ṣẹlẹ̀ tó, mo ń sọ fún wọn, mo níṣẹ́ rí báyìí. Gbàrà bó ṣe wọlé gbàrà bẹ́ẹ̀ ni wọ́n rán El-Rufai wá sí Èkó tó wá ń sọ́ọ̀tì sí Bọ́lá Tinubu, tó ní kò sí nǹkan tó jẹ́ godfatherism ní kinní kan. Ó ní wẹ́yìn this and that ni wọ́n ti tán, wọ́n tún tẹ̀ kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́. Ó lu first term, tó tún lu second term, bó ti fẹ́ bọ́ second term, ó tún fà mọ́ra. Bàbá Tinubu wò lè jẹ́ kẹ́ débẹ̀. Olóyè ọlọ́ba, mo fi bẹ̀yìn yìí. Délé Mọ̀ọ́mọ́ tẹ̀ ń tẹ̀lé lẹ́yìn pé sọ pé kìíní wẹ̀yìn yìí, Délé Mọ̀ọ́mọ́ bí kó betray yín, ó dalẹ̀ yín. Délé Mọ̀ọ́mọ́ tó wá bá yín ní Kútọ́nù ló tún lọ bá gómìnà, ó lọ bá gómìn. Election wọn máa ṣe election wọn, bàbá Bànjí, election wọn ti ṣe, wọ́n ti mú wa tán. Ẹ jẹ́ ká ronú wa. Ah, a ti wọ̀ option B, a ti wọ̀. Ẹ lọ wo nǹkan tí arábìnrin ṣe, ìkàkọ́ báyìí ló náà sókè. Ó fi hàn pé one nation ṣe máa wà wá bẹ́ẹ̀. UN ìjẹ̀bi last kí ló yẹ kẹ́ address UN, wọ́n jẹ́ kẹ́ débẹ̀, wọ́n jẹ́ kẹ́ gbọ́ ni. Arábìnrin wà ní UN dì wá. Ah, a ti wọ̀ ọ́. Ẹ jẹ́ wa ti wọ̀ ọ́. Ẹ jẹ́ ká tètè mọ ibi tá à ń lọ. Ẹ jẹ́ ká tètè mọ ibi tá à ń lọ. Ẹ má sọ nǹkan tó máa ẹ jẹ́ ìgbà tí arákùnrin ìgbà tó ń yọ olóyè kúrò nínú ibi tó wà ló yẹ kí wọ́n wá ṣẹ̀ṣẹ̀ máa jáde fún petition. Kí náà ṣe nígbà tí petition ẹ́? Kí ni wọ́n ṣe ní fún petition?
Jésù mo gbàgbélébù. Kí n lè máa tọ̀ ọ́ lẹ́yìn o.
Kí náà ṣe fún petition? Àṣẹ petition kò àṣẹ wá àṣẹ yín gbà yẹn. Ọlọ́run ti bá wa ṣẹ́gun ní NAS. Ọlọ́run ti bá wa ṣẹ́gun ní NAS, àti bẹ̀rẹ̀ ogun mi láàrin ara wa. Àwa Yorùbá ní problem ara wa. Ẹ wo orin yìí.
Síbẹ̀ ọlọ́rọ̀ ni mo jẹ́.
Ọlọ́rọ̀ ni gbogbo nǹkan tá a bá sọ nípa ọlọ́rọ̀ láti jẹ́ ẹ̀. Tá a bá bẹ̀rẹ̀ Yorùbá nation wa within 5 years, ibi tá a máa dé àyà ìlẹ́nu àdàbí Dubai yẹn náà ni. Ìgbà wo ni Dubai bẹ̀rẹ̀? Pẹ̀lú ìgbà tó bá lé lórí tó dáa. Olórí ẹ sọ pé olórí wa wà Nàìjíríà, ìyàwó wà ní Dubai. Àwọn gómìnà wa gbogbo wọn gbé cake lọ bá ní Dubai bẹ́ẹ̀, kó cake bá dé. A lè débi kankan pẹ̀lú gbogbo nǹkan tá a ṣe yìí. Ìka kan lárábìnrin náà sókè. Ọkọ ẹ̀ ní ò jẹ́ ká débi, ọkọ ẹ̀ ní ò jẹ́ kí a lè jẹ́ kínní. Ẹ̀ mọ contract bí ó yá 8 million àbí eight kínní kan, ẹ̀ mọ òfin tó ń lẹ́yìn ni ló fi dolówó náà. Ẹ sọ pé Délé Mọ́mọ́, Délé Mọ́mọ́, Délé Mọ́mọ́. Owó yẹn kan fọwọ́ yẹn káàkiri ìgbà tó wà láyé bíi Tinubu náà báyìí ni. Délé Mọ́mọ́ sọ pé Chief Abiola fún un ní owó nílọ́dọ̀ olóòdẹ pò ibi kiri.
Bí kẹ́kẹ́ bàbá ó sọ pé òun ṣe ojú ọ̀nà ilé ibi tó wà. Ẹ wá sọ pé wá kí ẹ ní olóyè, sọ pé wá kí òun ní, wá kí òun ní bẹ́ẹ̀ ni wá sọ wá sẹ́yìn. Ó sọ pé ìgbà tó wà bẹ́ẹ̀ ni bọ́n ṣe wá kí òun nìyẹn. Lòun náà ní kó náà ṣe kókó tó bẹ́ẹ̀ pa ó lọ sọ́dọ̀ Gumi pé kìíní ẹ̀ báwọn ti perfect ẹ̀. Ẹ̀ ń sọ̀rọ̀ Fani Káyọ̀dé, Fani Káyọ̀dé, ṣé òun kò burú ju Fani Káyọ̀dé lọ báyìí? Ah, ọlọ́ọ̀bá la fi bẹ̀yìn. Ẹ jẹ́ ká mọ ibi tá à ń lọ. Bàbá Akíntóyè, ó dàbẹ̀ ni pé wọ́n sàṣì wà ìdílé yìí. Ìgbà tó ń gbé tùlà àbúrò àgbẹ̀ àtọ́gbà góòlù, kò sọ fún wa pé òun mọ ibi tó wà. Gbogbo kan bẹ̀rẹ̀, gbogbo sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè, kan bẹ̀rẹ̀ sí pariwo káàkiri ni. Ìgbà tó wá tó wá wọ́n tó sọ pé wọ́n sọ pé 12 million làwọn lọ́ọ̀yà kan gbà lọ́wọ́ ẹ̀pọ̀ lọ́ọ̀yà yẹn òdìlé bá dé bá ti ṣègbè fún wọn. Ṣé mo ti fún àwọn lọ́ọ̀yà yẹn lówó yẹn padà báyìí? Àbẹ́ẹ̀ ni mọ́tò tẹ́nìkan rà lẹ̀ tó rà lẹ̀ lẹ́rẹ́lẹ́ tó yẹ kó fẹ́ máa fún àwọn èèyàn. Ọlọ́ba ni mo fi bẹ̀yìn o. Ẹ jẹ́ ká mọ bí tá à ń lọ o. Ah, Yorùbá, a máa lọ tara wa. Bọ́n bí olóyè ṣe jáde, ó ya gbogbo wọn lẹ́nu. Bó ṣe jáde tán bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà tún fa another kínní yọ, another joker yọ. Ah, ẹ ò nídìí láti lówó láti ra mọ́tò bí o nílùú òyìnbó, ò nídìí láti lówó láti kọ́lé, ò nídìí láti ní any saving láti ṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀. Kó o lè fẹ́ ra mọ́tò lé báyìí láì ní Nàìjíríà wọ̀nyí, kó má jí owó, kó má ní sẹ́bí, kó má ní wa ọmọ, o lè rán ọmọ lọ́lẹ́wẹ̀, kó má ní sẹ́bí, kó má ní kínní, o lè ẹ lè kọ́lé, ẹ lè ṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀. Tí ibẹ̀ kan tó kọ́ máa ṣe ni pé wàá wájẹ́, wàá bí the credit yẹ, the bank will distribute the income. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí olórí oko wa ń bẹ, olórí oko wa ń bì, President Joe Biden, nígbà tó ọmọ ẹ̀ sick, ó fẹ́ ta ilé ẹ̀ ń gbà yẹn tí ọ̀gá ẹ̀ ń gbà yẹn sọ pé rárá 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 pé kò gbọdọ̀ ta ilé yẹn, pé wọ́n á fún lówó tó máa fi gbọ́ ọmọ yẹn. Ọmọ yẹn pàpà kú náà, ó dẹ̀ padà lọ sílé jẹ́. Yóò bá ní credit báyìí wò lọ síbi kankan. Ọlọ́run bá la fi bẹ̀yìn. Ẹ jẹ́ ká gba kínní yìí. Àdìgbódómì ìdúró sí ìbẹ̀rù sí nínú ààbò àti petition, èwo ló yẹ ká kọ́kọ́ ṣe? Ààbò ní àbí tó bá gba gbogbo wa tán, àwọn wo ló yẹ ṣe petition yẹn nígbà tẹ́ bá tẹ̀ gbàjọba wọn? Olóyè Tinubu, nǹkan tẹ́ bẹ̀rẹ̀ yóò dáa o. Ẹgbìnrin tẹ́ bá ti ń pàkàn bẹ́ẹ̀ ni mi máa máa wọ́. Mi ò ní follower, mi ò ní nǹkan kan pẹ̀lú YouTube tí mo wà yìí. Bẹ̀tẹ̀ ẹnikẹ́ni tó bá rí fọ́nrán mi, ẹ má bá pín káàkiri. Èmi ò ní dúró. Ojoojúmọ́ máa jáde báyìí sọ fún yín. Gbogbo ẹ̀ ń sọ̀rọ̀ sókè, ọlọ́tẹ̀ ní ọlọ́tẹ̀ pátápátá ní ìyè dára tó ń sọ̀rọ̀, gbogbo yẹn máa takò, á máa ṣe, á máa ṣẹ̀yìn. Òyìn ẹni sòótọ́ náà, ìyè dára sòótọ́. Èmi ò sí lára yín, mi ò sí ní kinní bẹ́ẹ̀. Gbogbo pàdé tẹ̀ ń ṣe, gbogbo ẹ̀ pátápátá ni mo nípa ni mo mọ̀. Petition mo ti sáré kí n tó mọ̀ pé arábìnrin ò ti ẹ̀kọ́ tó dáa. Iṣẹ́ gbogbo wa láyé ti pín ná àjò rẹ̀ bú ṣe, ìrètí yóò padà sáyọ̀, àdúrà.
Sórin yìnyín.
Jésù, mo gbàgbélébùú o.
Jésù, mo gbàgbélébùú mi kí n lè máa tọ̀ ọ́ lẹ́yìn. Òtòṣì àtẹni ẹ̀gàn, wọ́n lóhun gbogbo fún mi. Bí ní gbogbo gbé síbẹ̀ ọ̀hún gbogbo pín. Ẹ ṣé o, ẹ ṣé o. Nǹkan tí mo ní kó a sọ fún yín nìyẹn. Yorùbá Nation, forward ever, backward never. Ẹ ṣeun o, ire, thank you.